Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ wá lẹ́ ń ba bẹ̀bẹ̀, ẹ dẹ̀ dì í mú.
Ẹ wá lẹ́ ń ba bẹ̀bẹ̀.
Ẹ dẹ̀ dì í mú síbẹ̀, ẹ dẹ̀ lẹ́ ń ba bẹ̀bẹ̀. Èèyàn méjì ń jà, èèyàn méjì ń jà, ẹ mú kan, ẹ dì í mú dáadáa, ìkejì ń ju ẹ̀ṣẹ́. Ẹ wá lẹ́ ń làjà. Ṣéjà lẹ́ ń là yẹn ni? Ṣéjà náà ń là? Wọ́n wá náà release the press release pé GTB has no hand in it, just because they want to start defending GTB. All we need to do is, instead kẹjẹkẹni wá kò, let's fight for our right. But àwọn kan máa dúró níbi ìbàjẹ́ kan, wọ́n máa dàrú. Èèyàn kan náà jáde náà láàárọ̀ yìí tí TNT ti sọ̀rọ̀ sẹ́ni ẹ̀pà tó sọ pé what goes around comes around, what goes around comes around. Òyìnbó náà nìyẹn o. Nítorí pé VDM is telling some people that they should arrest them, they should arrest them for their crime. Kí ni VDM ṣe? Why is court order for VDM and they cannot send him a petition in his house, but they could be looking for him up and down? What is VDM, a criminal? Is he a criminal? Ẹ wá sọ pé GTB ò mọ̀ ń pa ẹ̀. So if the bank that I'm transacting with and putting my life in cannot protect my integrity, cannot protect me, you are now telling me.
Ó yẹ kí Báńkì protect ẹ ní náà, kò yẹ kán jẹ́ kí ẹ ṣẹlẹ̀.
Tell them that they should not make an arrest in your bank. They should go and make even tó bá tiẹ̀
Àwọn náà hand over ìfọlọ́pàá náà, wọ́n hand over ìfọlọ́pàá
Even tó bá tiẹ̀, you are now telling me GTB is not there, that they place their people every the seven GTB that is in Abuja. So it was just fortunate that that is where they caught him. That VDM himself make an announcement that I'll be going to GTB this morning.
Ó mọ the funny thing. Funny thing.
Yes, sir.
Tó bá pe bọ̀bọ́ yìí lórí fóònù pé kó yọjú, ó máa yọjú, kò lè tó gbogbo bọ́ yẹn ṣe yẹn. Tẹ bá pè lórí fóònù, Ó máa yọjú.
He's not running away for them now. He's ready for anything.
Ẹ̀dẹ̀ wa lọ ń ṣọ́ kiri, kò lè tó gbogbo yẹn.
Ẹ wá ń ṣọ́ kiri, why tó ń ṣọ́ kiri? Why tó ń ṣọ́ kiri? We don't have our freedom of speech again. A lè sọ̀rọ̀ mọ́. Tá a bá sọ̀rọ̀ kan máa ṣọ́ wa. Bá sọ̀rọ̀ anywhere kan máa ṣọ́ wa. What is that? Nílùú tẹ sọ pé democracy. Ẹ wá ní ká má lè sọ̀rọ̀ mọ́. Nobody could talk on a cyberspace again. Bàbá tún sọ̀rọ̀ náà, àwọn kí náà ń pè wọ́n, ewúrẹ́, àwọn ewúrẹ́ onílé, gbogbo wọn náà, wọn ní jẹ́ ká rí mú mí. Bá a sọ̀rọ̀ fún ìjọba, ìjọba náà ní ká fò ká níṣó. Àwa táwa wà ń bẹ, àwa lè jọ jẹ́ kẹ́nu wa kò ká mọ̀ kọ́. We should know what we are doing. We should fight for our rights. You guys said youth are lazy. Ó yà náà, ṣe bẹ́ẹ̀ nu ẹ̀ láwa ẹ̀ tí ń bolówó nú.
Ọ̀rọ̀ Nàìjíríà.
No, ṣe bẹ́ẹ̀ nu ẹ̀ láwa ẹ̀ tí ò ń bolówó nú. They will see what will happen now. Come and release there. Kó sọ pé because GTB did not have
Kò sí nǹkan tó work, kò sí nǹkan tó work nínú ìlú yẹn, kò sí nǹkan báyìí tó
Nothing, nothing. Kò sí nǹkan tó work, kò sí nǹkan tó work, olórí ẹbí, kò sí nǹkan tó work. Àwọn landlord náà, wọ́n á tún landlord tẹ́ bá ti lówó lọ́wọ́ báyìí, wọ́n á tún mú tiwọn náà, wọ́n á tún lọ, wọ́n á lọ gba court order just because pé èèyàn kan ò lówó lọ́wọ́, wọ́n á eject ẹ̀, wọ́n á dẹrù ẹ̀ síta with no reason, with no reason.
Judiciary yẹn ló ṣe bàlùjẹ́.
Nílùú tó lófin, tó níjòyè, ta níjọba, kò sí nǹkan kan tó work nínú ìlú yìí. Tí yóò bá ti mọ̀yàn tó ti lówó lọ́wọ́ báyìí, ìyà ní kùrà, ìyà ní kùrà. God damn. Ẹ wo.
Olórí ẹbí, honestly, I have been a victim of such what happened to Mama VDM twice this year. Twice this year ni wọ́n yọ ₦12,999 in my account twice. I went to the bank to go and complain. They said that they can't reverse it. It can't be reversed. I should go and unblock my ATM. That was all what they could do. Twice, two times. So why would such happen and someone will not be able to complain?
Owó kan Mo send owó kan sínú Access Bank mi, mo lock ẹ̀ ni. Mo bá pè wọ́n pé kí n ọ̀pọ̀ òpó ẹ̀ padà, wọ́n bá ní kí n lọ máa wá gbá wá wò wá. Mo wò pé wò mí ò ráyè. Tí n bá ráyè, màá lọ sí Nàìjíríà, màá lọ yanjú ẹ̀. Ok, mi bá fowó sínú account ẹ̀ mọ́. Ó believe pé wọ́n dẹ̀ send receipt bó ṣe ń ná owó yẹn fún mi.
Ah.
Wọ́n dẹ̀ send receipt, ó máa gbọ́ maintenance ₦300, kiri kan ₦500. Wọ́n receipt ni mo kàn ń rí.
Imagine. Imagine.
Wọ́n dẹ̀ pín owó yẹn tán, mo wò pé, ah, well play. Ọlọ́run
These people are thieves. They are thieves. Àwọn official wọn ló máa ń ródàn yẹn.
báńkì kìíní kan
Àwọn ló máa ń ródàn yẹn. Wọ́n máa máa fa owó kúrò Nínú account customer gradually.
Prince Lavio.
Oríṣiríṣi wọ́n lè mú bóyá bíi customer 100 nǹkan máa eléyìí tán yọ 1,000, eléyìí tán yọ 5,000, tí wọ́n tán ti mọ̀ pé ẹnìyẹn ò ní sọ̀rọ̀ because wọ́n ti wo value owó tó wà nínú account ẹnìyẹn. Wọ́n ti mọ̀ pé, ah, ẹnì tán má sì yọ 10,000 nínú account ẹnì, ẹnì ò lè ti torí ₦10,000 kó wá sínú bank.
Prince Labio, ṣe rí beginning of this year, nǹkan tẹ́ sọ yẹn náà ó ṣẹlẹ̀ sí mi, ṣùgbọ́n ìgbà tí mo lọ síbẹ̀, in fact, mo ti disable card yẹn immediately. Ìgbà tí mo lọ síbẹ̀, wọ́n yọ owó láti bíi 9 p.m., 9 p.m., mo kàn rí oríṣiríṣi alert ní 5 6 10 7, àwọn owó kan bíi tó ṣàmà lé three eight four ṣe get.
Bẹ́ẹ̀ ni ṣẹlẹ̀ sí mi náà nìyẹn.
So very early in the morning, mo wá débẹ̀ ni wọ́n tiẹ̀ kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu mi. Wọ́n ní ẹ kí n kọ́kọ́ block ẹ̀, ní kí n kọ́kọ́ block ẹ̀. Mo ṣáà sọ fún wọn pé ok, mo fẹ́ block ẹ̀. Mo wá ní kí ló ṣẹlẹ̀ o? Ṣé ẹ mọ̀ pé they didn't refund me? Nǹkan tó wá sọ pé ó ṣẹlẹ̀ ni pé wọ́n ní mo ti lo káàdì yẹn fi ra nǹkan online for a very long time. So according to them o, pé store tí mo ti fi ra nǹkan o ni wọ́n ti ń yọ owó directly. How possible is that?
Irọ́ náà pa, irọ́ náà pa. Àwọn agent, àwọn ọmọ àwọn officers wọn ló ń ṣe, àwọn staff wọn ló ń ṣe iṣẹ́.
Corruption ti pọ̀ jù ní Nàìjíríà.
Ọ̀gá ọ̀gá dẹ̀ mọ̀ ń pa ẹ̀, ọ̀gá mọ̀ ń pa ẹ̀.
We need to
Ẹ máa wo how many people, how many people Sir, ẹ máa wo how many people ló ti kú tẹ́ pé wọ́n lè ní access sí owó wọn tó wà ní bank.
Everywhere everywhere ló corrupt. Everywhere.
Àwọn wo ló ń jókòó lórí owó yẹn tí ò bá jẹ́ àwọn manager yẹn? Torí tí account yẹn bá ti wọ dormant, tán ti wò ó fún sometimes, tí wọ́n rí wọn pé kò séèyàn kankan tó wá béèrè, kò sí next of kin kankan tó wá béèrè owó, wọ́n máa fa owó yẹn yọ ni. You will meet ₦00 in that account. So all these bank managers, they are thieves. Ẹ lọ wò wọ́n, kí wọ́n ṣe, ibo náà ti ń rówó? Ṣé salary wọn náà ló tó bẹ́ẹ̀ tó fi ń ra oríṣiríṣi nǹkan, tó fi ń kọ́lé ńláńlá ńláńlá? All these bank managers, what are they doing?
Hello?
Where is the money coming from?
Yeah, ní tí Kidboss sọ pé wọ́n ní ibi tí Kidboss ti ra nǹkan yẹn, ó ṣẹlẹ̀ sẹ́mi gan nílùú tàwa ìbọ̀dà láti. So later ìgbà tí ẹni yẹn tún fẹ́ activate account mi láti ra nǹkan online, báńkì wa block ẹ̀. But the good thing tí bíbá fi yàtọ̀ sọ́dọ̀ wa ni pé mo wá láti lọ sí báńkì, mi lè lo ATM tèmi gangan.
Wọ́n máa refund owó ẹ̀ padà ń bì báyìí.
Wọ́n nígbà tí ló ṣẹlẹ̀, wọ́n Irọ́ wọn tí ẹ̀ jẹ́ kẹ́ni yẹn ní access tó dàbí wọ́n ń béèrè code. Ever since then, tí wọ́n ti fẹ́ login sínú account mi gangan láti orí fóònù mi, wọ́n máa béèrè date of birth mi. Tó wọ́n mọ̀ pé mi gangan ni mo authorize ẹ̀, bóyá mo fẹ́ ra nǹkan online náà. Ìgbà tí wọ́n á béèrè lọ́wọ́ èèyàn kan, wá ní àwọn online store yẹn pé wọ́n máa ń ta ATM number yẹn, wọ́n máa ń tà á fáwọn tó máa ń work.
Very.
So ó real. Ó tọ́ irọ́ tó pọ̀ lẹ́nu Nàìjíríà ní ìjẹ́ ká gbà wọ́n gbọ́.
Getting No, it's real. Ah, àní immediately mo lọ ra, mo ní okay, ẹ disable ẹ. Mi ò dẹ̀ ra, mi ò dẹ̀ lo káàdì yẹn mọ́ látijọ́ yẹn, but mo kàn máa ń fi app wọn ṣe business.
Sir, in Nigeria, tó bá bẹ̀, wọ́n máa ń béèrè OTP, wọ́n máa ń béèrè OTP tó máa ti mọ̀ pé bóyá the phone you are using, kò sórí phone yẹn ní app yẹn wà mọ́, or the environment you want to do transaction kì í ṣe that environment tó mọ̀ ẹ́ mọ́.
that transaction.
Wọ́n máa béèrè OTP, wọ́n máa send OTP sórí nọ́mbà ẹ̀ gangan gan to validate that your account. So tó bá jẹ́ fraudster ni, you understand, you will know, you will know. Eléyìí àwọn gangan ló ń ṣe.
Prince Labi, tó bá wá jẹ́ ìlú tí ẹnu kò, tí everything wà òkè pẹ̀lú wa ni, ṣé mọ̀ báwo lówó ẹ̀ ṣe máa dédé lọ sí third party, sọ́dọ̀ third party, tí àwọn báǹkì wọn ò ní lè trace ẹ̀ gbà fún ẹ padà?
A ní ó mọ owó tó yọ ní àkáǹtì wọn. Máa gbọ́.
Exactly, account wo ló wọ̀?
Àkáǹtì wo ló wọ̀? Yes, sir.
Mi ò sí ní Nàìjíríà, mi ò apply ike. Nọ́mbà náà tún bá mi issue ike, wọ́n tún charge mi 25. Wọ́n ṣáà bá mi ná owó yẹn nínàkúnà. Mo ní ṣé mo apply pé kẹ́ fún mi ní ike ni? Bí n ṣe fo sínú àkáǹtì Access Bank yẹn mọ́ nìyẹn. Àwọn Access Bank, I mean, sorry, GTB Bank.
Imagine. Imagine.
Prince, Uncle Prince Labi, ṣé Diamond Bank yìí dáa?
Eh?
Diamond Bank kọ́, ṣé báǹkì yẹn dáa?
I've never had any issue on that. I've never had any story on Diamond Bank, sir.
Diamond is Access now. Access Merge pẹ̀lú Access, so they are
So àwọn ní Access now.
Àwọn ní Access Bank yìí sìn. Ee, àwọn Kasongo Kasongo.
They are not bad, they are not bad. But kò sí kankan tó gbádùn, kò sí kankan as far as I'm concerned, yeah. Kò sí kankan, kò sí bank kankan tó gbádùn.
No,
We need we need they need to do they need to do better.
There is a new there is a new bank.
They need to do more. All of them.
Yeah, they need to work on their securities.
Díẹ̀ wọn ò tó.
They need to work on cyber securities.
All of them.
Torí ẹ̀ ni a ṣe need ariwo tá à ń pa yìí. They need to, because tá a bá ti ń praise wọn, orí wọn máa wó, máa dàbẹ́ ni pé wọ́n ti ṣe ju bó ṣe yẹ lọ.
Ìwọ Keyboss.
As a matter of fact, a ní láti máa dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń ṣe wá.
Keyboss, ìgbà tí mo wà Nàìjíríà, Diamond Bank máa ń lò.
Kid Boss O Kid Boss O discover pé Opay tún wá better gbogbo wọn gan báyìí.
Ìgbà tí mo wà Nàìjíríà.
Gbogbo wọn, imagine, gbogbo wọn.
Ẹ discover pé Opay better wọn, ó better gbogbo wọn báyìí.
Opay
Opay better wọn now.
Gbogbo wọn pátápátá.
Opay better wọn now. Yes, Empress Perry, not all banks are dubious.
Well,
Yes, but we want them to do more. We don't, Nigeria ò tí kò dùn mọ́ wa nínú.
In the nutshell,
Ṣe get, àti rí nǹkan tá a fẹ́. So tá a bá ti rí nǹkan tá a fẹ́, àtijọba o, àti kíníkan o, àti electricity o, àti we will keep shouting until we get that desired result.
Sórí sórí Wo bí tó bá kò ní Nàìjíríà ló máa mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe fún Nàìjíríà, wọ́n ń fraud yìí ni.
Yes, sir.
Sórí Ike Bank yẹn, Ike Bank kò yẹ kó máa gbowó Ike Bank lọ́wọ́ máa customer láì lẹ́niwẹ̀.
Yes, now.
Nàìjíríà mo rí wọ́n ti ń gba owó ike, wọ́n á yọ owó Ike Bank pé o gba ATM card ibi báyìí. Tó bá béèrè ike tí Ike Bank ẹ bá lé lónìí, tó bá sọnù lónìí elénìí, tó bá béèrè míì, wọn ò lè charge ẹ fún ẹni ike kankan.
Ah, ẹ máa sanwó o.
Wọn ò charge ẹ fún. Wọ́n á tún post after three, tó bá ti lè ní sùúrù, 3 working Wọ́n á tún
SMS. SMS tẹ fi ń gba alert, wọ́n máa charge wa fún SMS tó ń send tẹ fi ń gba alert, wọ́n charge wa.
Email gan tó send, wọ́n gbà wọ́n gbà lọ́wọ́ àtẹ.
Wọ́n yọ wọ́n send message fún mi, happy birthday, wọ́n yọ owó ẹ̀ lọ́wọ́ mi. Wọ́n send happy birthday sí mi, wọ́n yọ owó ẹ̀.
Daddy mi, ẹ mọ orúkọ tó máa ń pa àwọn báǹkì bẹ́ẹ̀.
Hello ma. Hold on, please.
Ẹ mọ orúkọ tó máa ń pa àwọn báǹkì bẹ́ẹ̀.
Hello mọ́mi wa.
Prince, hold on, Prince, hold on.
Happy New week.
Prince, wait.
Ẹ wà pamọ́.
Bẹ́ẹ̀ ni sà, dúpẹ́ sà. Ẹ jọ̀ọ́ sà, àwa tá a wà ní diaspora, ẹ tá a bá mọ̀ pé a ní confidence báǹkì Nàìjíríà, ẹ jẹ́ á wá báǹkì tó bá wà away from us, torí nǹkan tèmi ń ṣe ń bí nìyẹn ní US ń bí. Báǹkì tó wà away from me ni mo máa ń fi gbogbo whatever tó jẹ́ rainy day money mi sí in case of emergency or anything tí n bá fẹ́ ṣe. Owó tí n bá máa lò ní Nàìjíríà, tí n bá ti ń deposit ẹ̀ tán, mo ti ń transfer ẹ̀ sí àkáǹtì Nàìjíríà ìní within 24 hours, tó dẹ̀ máa jáde kúrò ńbẹ̀ fún purpose nǹkan tí mo fi send ẹ̀ sílé, torí kò sí ìjà téèyàn fẹ́ bá wọn jà ní about banking ní Nàìjíríà. Olúwẹ̀ wàhálà ní. At the end of the day, olúwẹ̀ máa give up ní, especially àwọn tá a wà ní diaspora, tá a wà on the ground. So it's better ká má sọ pé à ń kó owó kan síbẹ̀ yẹn, pé à ń save ẹ̀ síbẹ̀. Ẹ jẹ́ á wá bank away from our bank, ká má gba credit pé debit card lórí ẹ̀ débi tá a máa sọ pé à ń lọ withdraw, ká fi ṣe backup ẹ̀ for rainy day in case of emergency for our retirement, away from regular bank tá à ń lò on daily basis. Anytime tá a bá dẹ̀ need owó, à sáré shoot ẹ̀ sílé. Bó bá ṣe ń wo àkáǹtì ẹ̀ báyìí, à dẹ̀ deploy ẹ̀ sí purpose kan tá a fi send ẹ̀ sílé. But àwọn tó wà Nàìjíríà, àwọn ló máa mọ bá ṣe máa sort ara wọn out, à lè help wọn pa yẹn. Bàbá tá a wà ní diaspora, a lè máa ṣe iṣẹ́ àṣefẹ́ ikú like this, kẹ́nìkan tó wá máa jòkó lérí ìlágùn wa, kó dẹ̀ máa tún fọwọ́ ọwọ́ gbá wa lójú pẹ̀lú ẹ̀. So that's the only bẹ́ẹ̀ ni ṣe ń ṣe nìyẹn. Omi ò lówó kan tó sì sí Nigerian bank. Bí n bá ṣe need ẹ̀ báyìí, màá deploy ẹ̀. Bí n bá dẹ̀ ṣe ń send ẹ̀ sílé, ló dẹ̀ ṣe ń kúrò lákàntì yẹn. So wọn ò lè rẹ́ mi jẹ, mi ò lówó tán fẹ́ gbà bíkọ́ ìlàágùn mi ni. So Ọlọ́run á máa help gbogbo wa. Ẹ ṣé sà.
Ẹ ṣe gan. Ṣe. Onílé, ó sọ kínní kan lẹ́ẹ̀kan, ó ní kí ló tiẹ̀ ló ti dá, ó ní kí ló kọ Opay ti dá.
Opay, bẹ́ẹ̀ ni sà, Opay better gbogbo wọn báyìí sà.
Lọ́wọ́ ìbáǹkì gan, àwọn POS gan better wọn lọ́wọ́ tá a wà yìí. Ẹ́, ṣé POS ò better báńkì?
Wàhálà.
Ṣé POS ò better?
Better now.
Wàhálà.
Better.
Ó bá débẹ̀, wàá gbowó ẹ lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n á charge ẹ, ó mọ̀ pé ó máa charge.
Ìwọ lọ ló fẹ́ lọ gbó kó sínú báǹkì jẹ́jẹ́ jẹ́jẹ́, ìwọ sọ pé ó fẹ́ lọ gbà á.
Ẹ sọ wọ́n á tún máa fún ẹ condition, wọ́n á ní o ò lè gba 200,000 lẹ́ẹ̀kan, o ò lè gba 300,000 lẹ́ẹ̀kan.
Ìwọ ló fẹ́ lọ Hold on, mo ń gbọ́ ẹ jẹ Perry.
Ẹrí GTB, olórí burúkú tó tó wọn láyé yìí ó sì sí nǹkan ṣẹlẹ̀. Mo mọ̀ bóyá àwọn èèyàn wo sí yẹn lórí ìbẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Gẹ́ẹ̀ yẹn ti fowó sí almost 63 million or something like that. Nígbà tí gẹ́ẹ̀ yẹn máa dé padà, gbogbo owó tó bá ń bẹ̀ kò tó 200,000. Gẹ́ẹ̀ yẹn bá wọn fà bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ló ṣẹ̀ bá Retrieve GTB ni.
Ṣé GTB náà ni?
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ló bá gẹ̀ retrieve owó ẹ̀ ní GTB tó sọ pé ẹ bá ẹ officer tó wà bẹ́ẹ̀, wọ́n ti gbé lọ́bàdàn kan, wọ́n ti ṣe gbá kan, wọ́n ti ṣàwo kan. GTB ló ya olórí. Èmi náà 28,000 500 lọ́yọ̀ọ́nù account láì dé láì fà.
Ẹlẹ́dàá dà fún wọn. Wàá sọ pé Wàá dẹ́lẹ́dàá dà fún wọn.
Ẹlẹ́dàá tẹ̀mí tẹ̀ dáadáa fún wọn. Ó ní bọ̀bọ̀ kan náà tó ń tẹ̀lé Davido, bó ṣe yọ ṣé 3 million lọ́lọ́yọ́nù account àbí 4 million, ìyẹn lọ bọ́ pátá hàn wọ́n ni. Etí ẹ tó bá mọ etí ní Nàìjíríà, ìyẹn bọ́ gbogbo ṣòkòtò sí wọn ní pé níbo ẹ máa dáwọ́ òun padà.
Bóyá ti rò pé nítorí pé ó ń tẹ̀lé Davido kò lè Irú àwọn Davido yẹn lówó lè sọnù àkáǹtì wọn náà nímọ̀.
Ó lóun á gbogbo bíbá yìí. Ló kó ṣe lè yẹ olówó tó bá wò ó ṣiṣẹ́ pẹ̀lú Davido yẹn mẹ́kẹ́ pé kó rí tèmi.
Ẹ̀yẹn làwọn yẹn máa ro.
GTB tó wà ní sẹ́ni ibi St Nicholas yẹn, ó lórí burúkú tó tó ọ láyé yìí sí.
Kí ló ṣì ní Perry?
Ṣebí like last week ni Yemi Solade complain about them.
Daddy mi, ẹ mọ orúkọ tí máa fún GTB láàárọ̀ yìí.
Last week ni Yemi Solade complain about them.
Ṣe mọ orúkọ náà? Kasongo Bank.
I see it's as if 2 days to that time ni Very Dark Man now complain about his mother's son.
Mo post fídíò yẹn.
Kasongo òun lorúkọ GTB.
So it shows that these people have been doing this for so many people tí wọ́n lè sọ̀rọ̀, tí wọ́n tiẹ̀ lè come to social media.
Kasongo. Àwọn 419 ló ní báǹkì yẹn, Kasongo. Ah.
Àìmọye àwọn tó tó ní ₦1, ₦2 ńbẹ̀ tó yẹ pé wọ́n á fa owó wọn yọ tí wọ́n lè complain.
GTB.
Ṣé dáadáa ni?
Àwa jàre.
Yeah, mo fẹ́ support nǹkan tí mummy tó sọ̀rọ̀ kí Perry tó pè wọlé. Mo fẹ́ sọ nǹkan tó sọ pé tòótọ́ ni nǹkan tó sọ. Àwa tá wà ní diaspora, the only thing tá lè ṣe, nǹkan tèmi ṣe nígbà tí mo wà ní Nàìjíríà, mi ò ó mi ní account. In fact, account mẹ́ta ni mo ní. Wọ́n ṣe stupid thing fẹ́mi náà rí, àtìgbà yìí mo ti fowó síbẹ̀ mọ́. Nǹkan tí mo wá ṣe fún wọn ni pé mo fi owó lẹ̀ sínú normal debit account mi àti credit account mi níbí báyìí. So ìgbà tí mo wà ní Nàìjíríà, mo ní di 1 million, 2 million kan tí máa ṣe POS tẹ̀sán yẹn náà, ó better. Tí bá ti dé ibi tí mo ti fẹ́ gbowó, máa sọ fún wọn, máa ní sorry, máa ní mo fẹ́ gba iye báyìí, iye tó bá fẹ́ fi sí kọ́ fi sí. The next thing tí máa ṣe, ẹ mọ̀ kan tí a ṣe, máa wá sáré transfer owó yẹn láti inú credit account mi sí àwọn app tá a máa ń install yẹn, nana àbí ẹ ti mọ àwọn account yẹn.
Bí choices.
Màá wá Màá bẹ̀rẹ̀ account ẹni yẹn, màá sáré send ẹ̀ sínú ẹ̀, ẹni yẹn ti rówó ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, màá gba cash, mo ti lọ nìyẹn. Ṣé mo kò sóò kankan nínú account, mo tún fẹ́ gba owó mi, màá tún lọ síbòmíì, POS àbí kí ló máa ń pe kinní yẹn tó máa àwọn tó máa ń dúró lójú ọ̀nà tó máa ń fún yàn lówó yẹn.
POS náà ni.
Ṣe understand? Ẹhẹ́n, màá tún ṣe same thing tí mo fi kúrò Nàìjíríà. Gbogbo nǹkan tí mo ṣe nìyẹn, because kò worth it. Sometimes tẹ bá fowó síbi bẹ́ẹ̀, ọkàn máa yọ owó tẹ́ ẹ lò lọ́mọ máa yọ anyhow. So that's the best thing fáwọn táwa ní diaspora. Ẹ fowó yín sínú account yín. Àwọn app tá à ń download yìí, tẹ bá ti fẹ́ fẹ́yàn lówó, ẹ gba account wọn, ẹ send wọn rí lẹ́sẹ̀kẹsẹ̀, gbowó bọ́ta, ẹ lọ ṣe nǹkan tẹ máa ṣe.
Ó tẹ̀ lè parí ó lè parí everything gangan lórí Revolut gan.
Only the same thing, yeah, that exactly, sir. That exactly. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
A parí everything. Thank you jàre.
Uncle Lati, kí wá ní àǹfààní bank tí àwa ń lo POS? Ṣé ẹ mọ̀ pé organized body, organized system ní POS? Àwọn kan náà ń gba owó lórí wa fún POS. Ẹ ṣé POS wà ń lo ìbò?
Kí ló dé tí báǹkì ò lè supply nǹkan tí POS ń ṣe?
Tí POS ń ṣe.
Kí ló dé tí báǹkì ò ní service yẹn bí tó fi lọ employ POS?
Ṣé POS wà ní ìlú òyìnbó?
Ṣó yẹ kí POS rampant ní Nàìjíríà bó ṣe rampant yẹn?
So kẹtì
Ju báǹkì lọ.
So everybody should know, understand that something is not right.
Kí boss, àní lọ́jọ́ Monday mo fowó kan sínú
No, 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 ó mọ̀ wípé ní Nàìjíríà lẹ́tún máa ṣẹ́ náírà sí náírà, ẹ tún ń ṣẹ́ owó, ẹ tún máa fi rate ṣẹ́ owó.
Owó lẹ máa fi ṣẹ́wó. Yes.
Ó ń ba òun ló òun ní rate yẹn ṣe ń bàjẹ́ ní Nàìjíríà ṣe ń bàjẹ́ because ẹ tún ń ṣẹ́ náírà nínú náírà náírà.
A máa ń fowó ra owó ni o. Tẹ bá fẹ́, tẹ bá need new note, tẹ bá need
Ẹ fi
Ẹ ṣe wà yìí
new note, a máa rà á ni.
Ẹ lè gbọ́ hundred thousand jáde nínú àkáǹtì.
A máa
Ọdún bíbá tó bá nídìí new note, ló bá ti lọ kówó fún wọn ní báǹkì, wọn á bí wọn á sọjọ́ tó máa wá gbà á, wọn á bẹ book ẹ̀, wọn ò gba ₦1 lé lórí.
Ah.
Tó bá nídìí new note.
Ibi bí O lè fẹ́ ṣẹ́ 100,000 kan láwọn máa yọ 65,000 lórí ẹ̀.
Irọ́ ni jọ, ẹ mú mi ṣeré ni, ṣé ẹ mú mi ṣeré ni?
Big boss kò ní kò ní bàjẹ́ fún ẹ, sister mi, wàláì.
Tó gbogbo yẹn náà fi corrupt Nàìjíríà, gbogbo àwọn tó corrupt Nàìjíríà nìyẹn, gbogbo àwọn nǹkan tó corrupt
Wàláì, wọ́n á bá ẹ là sí méjì ni.
Ṣé wá rí àwọn tí wọ́n ń ta owó yẹn, wọ́n in house ni wọ́n ní báǹkì o.
Nàìjíríà.
Ṣe get owó tèmi àti yín yẹ kó lẹ́tọ̀ọ́ sí òun ni wọ́n fi ń ṣe business o.
Wọ́n ń ta fún wọn náà ní báǹkì ní o, Kid Boss. According to them, wọ́n ń ta fún, according to them, wọ́n ń ta fún wọn ní báǹkì náà ní o, torí àìmọye àwọn tèmi máa ń takù tó máa ní wọ́n ń ta fáwọn báǹkì náà ni. Mo dẹ̀ ní Access Bank.
Bẹ́ẹ̀ ni wọ́n òun náà ni mò ń sọ, àwọn kan náà ló ní access sí i.
Ẹ dúró.
Wọ́n ń ta fún wọn báǹkì ni.
Ẹ kí boss, ṣọ́ máa ń dáwó ní báǹkì ni?
Ẹ wò ó.
Nǹkan tó fi bà Nàìjíríà jẹ́ ni gbogbo ẹ̀kọ́ gbogbo tó fi corrupt ìlú yẹn nìyẹn.
Ẹ wo
Nǹkan tá ní ní UK.
Máa pọ́n wọn lé o, yes o, but àti ẹ̀ tí débẹ̀ rárá rárá. Please, everybody, we need to use our voice sẹ́ à ń wọ́n ṣe wá àtúwá ń dúpẹ́ lọ́wọ́ wọn ni.
They buy from the staff of the bank. Wọ́n ní they buy staff of the bank.
They are buying new notes, yes, from the bank. From the bank.
Ẹ̀ mọ̀ ẹ́ ní láti staff of bank ló máa ti ń wọ owó yẹn.
So tí wò bá ní access sí staff bank, tèmi náà ò ní access sí staff bank, mi ò kò sí mo ìfẹ́ rówó náà, owó mi, owó tí my own sweat. Ẹ jọ, Nigerians, ẹ jẹ́ ká jára wa náà. We can do it.
Bàálà Tíde bá fẹ́ kọ Nàìjíríà jàgàjàgà, ẹ̀yin lẹ máa hò mí dáhùn, ẹ̀yin lẹ jẹ́ kí n kọrin yẹn.
A ò lọ kọ́ǹsìn, ó lè kọ́ǹsìn.
Ah, nǹkan tọkọ wa máa wá mi kiri àbẹ́ ẹ̀ láìkì mi.
A lọ ti ṣe tán, sọ fún wọn pé ó ti ṣe tán, lọ kọ́ǹsìn.
Àìrọ̀, ẹ má wọrí, mo ò kọ́ mọ́.
It's not about VDM. Tó bá ní tó bá ní special eight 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 fún VDM, please, ìwọ ló mọ̀.
Right time to call you. Right time láti right time láti call you.
But right now, your voice is needed. Ẹ máa sọ, a máa ní dákẹ́, sọ̀rọ̀ sókè generation. Let's keep telling them, let's keep, because díẹ̀ wọn ò tí ì tó. Gbogbo kinní yẹn ti dàrú láti ìsàlẹ̀. Ẹni tó ń jẹ ní tó jẹ́ pé nínú mint tó bá ṣẹ́ lójúmọ́, Ọlọ́run ló mọ iye millions of billions tó máa wọnú account ẹ̀, ṣó máa fẹ́ kó stop?
Send your request tó bá fẹ́ ránṣẹ́.
Àwọn tó ní POS, àwọn tó ní POS, wọn ò ní fẹ́ kó stop náà. So bí corruption yẹn ṣe ń continue nìyẹn, and we need to keep speaking up for ourselves. Ẹnu wa náà la máa fi kọ méje. Mummy bó ṣeré, welcome ma.
Ah, ó ga o, ọ̀rọ̀ Nàìjíríà ti sú mi.
Ẹ̀dùn, ṣé ọmọ ni Mama D?
Nàìjíríà.
Bọ́dà láti kò sí báǹkì tó dá Nàìjíríà mọ́. First Bank ò dá, GT gan ò sunwọ̀n.
Ẹ olórí ẹbí, ẹ
Ẹ káàárọ̀.
ṣe o.
Mummy bó ṣeré,
Ẹ kú ètò, ẹ kú wájú nípa o.
Yes.
Ẹ kú bí gbogbo ẹ ṣe ń lọ louis. Hello.
Hello.
Ṣé ń gbọ́ mi sà?
Clearly.
Yes.
Hello.
Yes. Yes.
Clearly, à ń gbọ́.
Ẹ̀hẹ́n. So mo kí yín o, olórí ẹbí, ẹ kúṣẹ́. Ah, kid, ok, kid boss, mo kí everybody o. Mo ní ọ̀rọ̀ Nàìjíríà yìí ó ti wá tójú sú everybody because you said it right. Èmi ò mọbi tí ìlú máa wà tá a máa ní financial institution tẹ́ máa ní káwọn èèyàn máa lọ gbowó lọ́wọ́ POS. Èmi ì mọ̀ bóyá àwọn nǹkan tí ò normal wọ́n ti normalize ẹ̀ ń lu yẹn. And lára àwọn ibi tí mo ti get kínní ni pé kó tó gbé pé wọ́n gbé Emefiele, mo wo ó ṣe hearing kan lọ́dọ̀ àwọn committee nígbà tán gbé during 2023 kan tó ṣe election yẹn. Wọ́n wá ní wọ́n invite ẹ̀, tẹ́ bá rántí ìgbà yẹn náà ṣe kínní naira currency redesign. Wọ́n wá invite ẹ̀, orí ẹlẹ́ẹ̀kẹta ló wá lọ appear. Ìkíní bóyá lòun wà ní vacation, ìkejì ó lòun wà ní presidential assignment, orí ẹ̀kẹta tí wọ́n á ní wọ́n fẹ́ gbé e ló ṣẹ̀ wá lọ. Wọ́n wá ń bi léèrè pé irú question ta tẹ béèrè tán sìn pé kí ló dé tí POS pọ̀, pé ọ̀rọ̀ kíní redesign kì í ṣe pé POS pọ̀. Ẹni kí ló sọ? Ó ní 1.5 million àwọn agent yìí làwọn ní all over Nigeria, 1.5 million. Ó láwọn wá ní 35,000 special agent. So question mi ni pé àwọn yẹn náà dẹ̀ ń bí kí ni, what is the need for this POS? Ẹ̀gbọ́n, nǹkan tẹ́ máa go through tẹ́ bá fẹ́ open bank, tẹ́ bá fẹ́ open account ní bank now, ó ti wá di tàjàtẹ̀ràn. I'm not faulting àwọn tó ń ṣe POS yẹn o, because one way or the other, àwọn yẹn ó máa dàbí pé ó ń create iṣẹ́ fún wọn. But ẹjọ́ tó bá jókòó bá ṣe ń sọ yìí, tá bá analyse ẹ̀, kí ni merit àti demerit POS yìí? Irú financial institution wo la ní tí àwọn èèyàn bá gbé èèyàn lówó sá lọ látọ̀dọ̀ POS? Kí lẹ fẹ́ ṣe? Ordinary bank la rí wọ́n ṣe ń fraud yàn. Tẹ́ bá rí banking system wa gan ní Nàìjíríà, there was a time mo lọ sí this same GTB bank ni, kì í ṣe pé wọ́n tiẹ̀ yọ owó, But tẹ bá jókòó, tẹ bá wo bọ́n ṣe ń ṣe nǹkan ní Nàìjíríà yẹn, ẹ wò pé bá a ṣe gbọ́n tó, bá a ṣe kàwé tó, why tá a máa ṣe nǹkan lọ́nà tí ò dáa? But tá a bá lọ sílùú òyìnbó, àwa la máa wà quick láti point out pé ẹ kí ló ṣe wọ́n, wọ́n gbalẹ̀ wa, wọ́n ṣe bá wọ́n ṣàwò. Ẹ lè imagine kẹ́lẹ́ ẹ fẹ́ transact nǹkan nínú bank, kì í ṣe níta o, lọ́dọ̀ àwọn POS o, wọ́n bá yín sọ̀rọ̀, ẹ wà lọ́dọ̀ customer service. Kí ni number one? Kò sí protection fún privacy yín. Ẹ ń bá customer service sọ̀rọ̀, àwọn ẹlòmíì jókòó, wọ́n dúró tì yín lẹ́yìn, wọ́n dẹ̀ ń béèrè vital information lọ́wọ́ yín. Àwọn yẹn dẹ̀ ń tẹ ojú bọ nǹkan tẹ̀ ń kọ́lẹ̀ àbí nǹkan tẹ̀ ń sọ. So ìgbà tí wọ́n bá mi sọ̀rọ̀, mo ní láti kọ́kọ́ stop ẹ̀. Mo ní, "Come." Mo ní, "Irú operation wo lẹ̀ ń ṣe ń bí báyìí?" Mo ní, "You are talking to me, somebody else is behind me tó ń bá mi ẹ̀ ń bá mi sọ̀rọ̀, ẹ̀ dẹ̀ ń béèrè vital information, àwọn information tó yẹ pé ó wà private sí mi." Mo ní, "Why are these people behind me?" Mo ní tó bá yẹ pé àwọn náà wá ṣe nǹkan bank, ẹnì kan jókòó, ọ̀kan lọ queue, tí n bá parí tèmi kẹ́ pé wọ́n. Ẹ wo process tí wọ́n fi ń bá wa deal ní Nàìjíríà yẹn lásán, nínú báǹkì nìyẹn o. Ẹ wá ń sọ wípé ẹ̀yin tẹ́ dúró tó jẹ́ pé information yín, third person or second person ó lè get information easily, ká tó wá sọ wípé ibi tẹ́ ẹ̀ sí tó ń fraud account yín, wọ́n á máa yọ owó lẹ́yìn or irú bíbà tó jẹ́ pé èèyàn ò lè lọ tamper pẹ̀lú account yín. Bó ṣe jẹ́ pé wọ́n ní information yín, wọ́n lè wọnú account yín. Kì í ṣe wípé ibi báyìí tẹ́ bá wà ń bẹ̀ ẹ̀ sí ń bẹ̀, ẹnìkan kàn lè sọ pé torí pé òun ní password yín àbọ̀ òun mọ nọ́mbà account yín, torí pé òun rójú yín regularly, kó wá lọ bẹ̀. This is prevalent in Nigeria. Torí pé ẹnìkan ń ṣiṣẹ́ ní báǹkì, mo mọ onítọ̀hún, onítọ̀hún dẹ̀ ti mọ̀ yín, ó lè lọ sọ fún bank official or staff pé, "À bá mi wo lágbájá." Ìsín náà try láti streamline ẹ̀, not to talk of àwọn tó ń ṣe POS. Báwo la ṣe máa ní financial institution tẹ máa ní pé káwọn èèyàn máa lọ gbowó lọ́wọ́ POS? Ó ti wá rampant nsìn. Their numbers is more than the financial institution ta ní. So what is it? And we have central bank tó jẹ́ pé àwọn ní apex bank tó ń guide àwọn commercial bank yìí. Kí ni iṣẹ́ wọn? So gbogbo nǹkan tá à ń rí yìí, kì í ṣe pé bóyá pé ó ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀ tipẹ́. Ọlọ́run kàn fẹ́ lo ọ̀rọ̀ VDM yìí ni. And èmi feel pé ọ̀nà àìtọ́, ọ̀nà àìyẹ, wọ́n arrest VDM, wọ́n abduct ẹ̀ ni. And in any country tí ó bá ń ṣiṣẹ́ dáadáa, kì í ṣe ọ̀nà tó yẹ láti máa gbà treat àwọn èèyàn. Gbèyàn ìyá èèyàn lọ pé ẹ̀ ń rí owó nú account ẹ̀, ó dẹ̀ lọ, kì í dẹ̀ iṣẹ́ kínní. Ṣé nítorí pé àwọn mo gbọ́ táwọn kan ń sọ pé ẹ kò bá ti lọ sórí social media kó lọ expose GTB Bank. Ṣé òkè ẹ worú Yẹmí Ṣọládé tó jáde tó sọ, ṣé ìní náà ti ṣe ń ṣe ni? Olúkálùkù ló ní right sí opinion ẹ̀.
Àwọn ṣe Fèmí tí mo sọ̀rọ̀ yìí, wọ́n ṣe Fèmí gan.
But tábà Ayé ń yáda, tá bá rí nǹkan tí ò dáa, ẹ jẹ́ ká sọ. Ṣé VDM tó jẹ́ pé kò lọ báǹkì lásán, wọ́n lépa ẹ̀mí ẹ̀? Ẹ imagine tó bá jẹ́ pé VDM ò jáde láti wá sọ̀rọ̀, tó bá yẹ pé wọ́n ṣe gbé yẹn, ta ló máa mọ ibi tán gbé lọ? Àwọn kan tún sọ pé ó tún ṣe fídíò nínú bank. Òfin wọn ló dé mọ́lẹ̀. Ó kàwé náà, ó dẹ̀ lè read and write. Tán bá ní kó má mú fóònù wọbẹ̀, kò ní mú fóònù wọbẹ̀. Ẹ wá gbẹ̀yìn number one.
Ẹ máa imagine iye èèyàn tó ti gbé, bọ́n ṣe gbé Very Dark Man yẹn, wọ́n á ti gbé àwọn èèyàn bẹ́ẹ̀ náà. Ṣé tó pé
Tá a mọ̀ ṣebí kan ìkan ṣó lẹ ṣe ń jọ Saturday yẹn tí olówó òkèrè wá ń ṣàlàyé fún wa gbogbo àwọn tó ń gbé sínú prison tí a mọ̀. And this is what is going on in that Nigeria, and it's a wake up call tí wọ́n bá
Olówó kéré tó bá wà ń bẹ, ẹ̀yin lẹ́tẹ̀ jẹ́ rán mi létí ẹ̀ jàre. Olówó kéré tó bá wà ń bẹ, kó comment jọ ń tọrọ lọ́n brother.
Nǹkan kékeré náà máa rò pé ó ṣẹlẹ̀ yìí. Ọlọ́run má jẹ́ kí kinní kó result síbi tí wọ́n ò fẹ́. Number one, anywhere ẹgbẹ́ VDM, whether GTB ó lọ́wọ́ ń bẹ̀ o àbí kò lọ́wọ́ ń bẹ̀, inú premises wọn, inú facility wọn, orí ilẹ̀ wọn náà ti gbé VDM. And in anywhere, èmi ò mọbi tí customer service Nigeria tó dorí kọ. Wọn ò lè ẹ lè safeguard customer yín, ẹ̀yin lẹ tún sell wọn out. Tó bá ṣèjọba, tó bá ní anything tó sọ àbí anything tó ṣe, number one, Nigerian government, tó bá yẹ pé ibi tí tó lẹ́sẹ̀ ni o, ah, case ó yẹ kí VDM kó bá wọn fà dé anywhere ni. Èèyàn lọ báyìí, ẹ̀ lọ sort out nǹkan, ó débẹ̀, ẹ gbé, ẹ sọ nǹkan tẹ́ fi gbé fún, ẹ fún ní warrant of arrest, ẹ lọ gbé nígbà tó ń on his line of duty pé nǹkan tó dáa tó lẹ́tọ̀ọ́ ló ń bá yẹ ẹ ṣe, ẹ lọ gbé. Up to today, ẹ tí ì sọ nǹkan tẹ́ gbé fún.
Màmá, kò sí nǹkan tí VDM lè ṣe ní Nàìjíríà tó lè wọ kó sùn wọn.
I'm telling you.
Kó sùn wọn, kò lè work. Ẹ wo bí kò fà wọn.
Àmọ́ bí ta fẹ́ lọ o, bóyá kán sílẹ̀kùnlẹ̀ fún gbogbo àwọn tó wà ní Nàìjíríà ní kó kúrò nílùú yẹn.
Mummy, ṣé ẹ ṣe ti mọ̀ pé VDM
Wọ́n ìjọba ó dọ̀jọ̀.
Ìjọba sọ pé kí wọ́n fún Sunday Igboho ní owó, wọ́n ní kán fún ní owó damages pọ́n lọ́lẹ̀, kò tí ì rí ₦1 àgbàdo ní lónìí.
Àwọn ọjọ́ wọn ẹnu ṣe rí, àfi ẹni tí ò bá dé Nàìjíríà ni ò ní mọ bí system ṣe ń work ní Nàìjíríà, all those things.